Bàbá ní ọ̀dà, bàbá tún ó tún wá tún ọ̀rọ̀ yẹn sọ pé iye ẹ̀yin tẹ́ fẹ́ lọ náà ni ok, àmọ́ wọ́n mo ràn. So ẹ máa wo ẹ̀mí ọba pẹ̀lú ẹ̀mí Sheikh Adam
radiyallahu ta'ala anhu.
So bí wọ́n ṣe kúrò ńbẹ̀ rúrú, wọ́n wá sí Èkó, wọ́n délé bàbá. Tó àwa gba ọba rán wa ń ṣẹ́ gbogbo wa ta wá yìí, àwa gba kọ́kọ́rọ́. Bàbá ni àhẹ́n, ẹni tó wá tó gba kọ́kọ́rọ́ ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba kọ́kọ́rọ́ ni. Ìwọ Imam Fúlàní, mo gbé kọ́kọ́rọ́ lé ẹ lọ́wọ́, lọ sí.
Allahu akbar.
Oh.
Anakumullah. Mọ̀lánà Sheikh Adam.
Bẹ́ẹ̀ni.
Mo gbé kọ́kọ́rọ́ ilé wọ ìmáàmù lọ́wọ́.
Mo gbé lé ẹ lọ́wọ́.
Anakumullah.
Ìwọ ni kò sí.
Allahu akbar.
Àtàwọn ọ̀rọ̀ míì tó wà bẹ́ẹ̀, ààyè ẹ̀kọ́ lélẹ̀. Bàbá ìmáàmù wa lọ, wọ́n wá sí Darul Ulum padà. Èyí ò sì jájòjì kí wọ́n ti Darul Ulum, kì í ṣe tuntun. Azhari odidi 100 ọdún kan ni wọ́n fi ti ipa tí wọ́n kọ́ wọn kéwú ń bẹ̀.
Anakumullah.
Odidi 100 ọdún.
Akramakumullah. Sẹ́ńtúrì kan.
Sẹ́ńtúrì kan tó wá sí kí Salahuddin Ayubi kó tó wá sí padà. Salahuddin Ayubi òun ni Fatihu Masari.
Akramakumullah.
Nígbà yẹn.
Anakumullah.
Tó fi wá wọ ọ wá ṣe ìsìláhù ẹ̀. Tọ́ra àwọn Ṣíà ni wọ́n ní Azhari tẹ́lẹ̀. Akọ Fatimatu Zahara, Zaharawu yẹn akọ ẹ̀ ní Azhar.
Akramakumullah.
Abo ni Zaharawu.
Naam.
Ńgbà tó yẹ pé Jamiatul Azhar, Jamiul Azhar òun ni Jamiu yẹn Azhar ni wọ́n fẹ́ lò.
Akọ àtakọ ni ó dẹ̀ jọ lọ
Akọ àtakọ ni ó lọ papọ̀. Ọ̀wá òun ló ṣe ìsìláhàtù ẹ̀.
Naam.
Ọ̀wá ni ẹ̀yìn wọn ṣíà kọ́ ni wọ́n máa nìkan kọ́ ni wọ́n máa kọ́ bí mẹ́dàbí ṣíà, fíkìwù ṣíà àti nǹkan kan bẹ́ẹ̀ ní wọ́n bá kó gbogbo fíkìwù madhahib mẹ́rẹ̀ẹ̀rin ní wọ́n bá kó sínú ẹ̀.
Naam. Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ìsìláhàtù ẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò sábúrú nípa wọ́n ti ẹ dá olóhùn gbà náà.
Kò sábúrú ń bẹ̀. Ìsìláhù náà ni wọ́n fẹ́ ṣe.
Akramakumullah sir.
So ni wọ́n fi ṣí Darul Ulum padà. Darul Ulum yẹn Sheikh Adam ló ní orúkọ yẹn fún wọn.
Radiyallahu ta'ala anhu.
Torí Jamiatul Qahira òun ni Darul Ulum
Akramakumullah. Anakumullah.
ní Cairo. Jamiatul Qahira tó ń di Jamiatul Qahira lẹ́ni, òun ló ń jẹ́ Darul Ulum Ó dẹ̀ produce àwọn àfa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir. tẹ́lẹ̀. Allahu akbar.
So ó wá di pé náà fi sọ Darul Ulum li jabahatil a'imma wal ulama.
Anakumullah.
So wọ́n fi ṣí padà.
Anakumullah.
So láti gbà yẹn bàbá ìmáàmù wa gba kínní yẹn, wọ́n ń ṣe lọ ṣe lọ ṣe lọ, wọ́n dẹ̀ ń ṣe dáadáa títí náà fi wá wá lóṣù 3 sẹ́yìn nísìn.
Ní October 17, 2025.
October 17, 2025.
Akramakumullah.
Ìpè Darul Ulum yìí àwọn fẹ́ dá padà.
Allahu akbar.
Dídá padà yẹn tọ́lọ̀ ń sọ yìí pé inna Allaha ya'murukum, wọn sọ bẹ́ẹ̀ yẹn o, àmọ́ mo ń fi sí tafsiri ara mi.
Anakumullah.
Nígbà tá àyà fẹ́ sọ̀kalẹ̀, àyà yìí pé inna Allaha ya'murukum an tu'addul amanati ila ahliha báńkà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا.
Inna Allaha ya'murukum.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Ìgbà tá Nábì wọ Amul Fatihi, tá Nábì wọ Maka,
Akramakumullah.
صلى الله عليه وسلم.
tó sọ fún wa pé man dakhala bayta Abi Sufyan fahuwa amin, man aglaqa al-baba ala nafsihi fahuwa amin, man dakhala al-masjida fahuwa amin.
Anakumullah. Anakumullah. Anakumullah.
Gbogbo wọn sá pé wọn lè kojú àwọn mùsùlùmí tó ń bọ̀. So Ànábì ṣe tawaf.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó ṣe tawaf, yóò wá wọnú Kaaba, kò sí kọ́kọ́rọ́ ẹ̀. Inú àwọn tó ní kọ́kọ́rọ́ tí kọ́kọ́rọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ti sá kojókojú, wọ́n tilẹ̀kùn mọ́rí ara wọn. Làwọn sábẹ́ àwọn tó jẹ́ akíkanjú nínú wọn náà bá lọ bá wọn. Ẹ gbé kọ́kọ́rọ́ wá, ẹ mú kọ́kọ́rọ́ wá. Àwọn tó ń gbọ̀n, wọ́n mú kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́. Wọ́n mú kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́. Ànábì ṣe tawaf, ó wọnú Kaaba, ó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Lànàbì wa ó ti parí nǹkan tó fẹ́ ṣe. Báyà ṣe sọ̀kalẹ̀ nìyẹn. Torí àwọn mùsùlùmí yìí pé ẹ̀yìn ṣe bí ànábì ti gba kọ́kọ́rọ́ náà, kí ni gbogbo òòṣà tó dẹ̀ wà nú ẹ̀,
Àwọn tó ní dá padà mọ́.
Kèfèrí
tó wà nú Kaaba yẹn, gbogbo ẹ̀ lànàbì náà kó jáde náà, wọ́n clear ẹ̀.
Wọ́n ti clear.
fọ̀bẹ̀mọ́.
Àwọn ò tún ní dá padà sọ́wọ́ kèfèrí mọ́. Láyà bá sọ̀kalẹ̀ pé rárá rárá. Inna
Allahu akbar.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Allaha, ọ̀tọ̀ ní àmánátà. Inna Allaha ya'murukum an tu'addul amanata ila ahliha. Ẹyọ kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
I'tibaru bi umumi lafzi la bi khususi sábàbí.
Akramakumullah.
Inú usulul fiqh.
Anakumullah.
أكرمكم الله.
Àbí kí lẹ́ ń pè?
Anakumullah.
حياكم الله.
Àmánátì wá ni.
Allah.
Irú ìran yòówù àmánà tí wọ́n gbélé ẹ lọ́wọ́ dá a padà fáwọn tó ní.
Allah akbar. Kò gbọ́dọ̀ mọ lórí tànàbì yẹn nìkan.
Rárá.
Allah akbar.
Àmánà ni. Mò ń bá wọn mójútó ni. Kì í ṣe pé kó wá sọ di tiẹ̀.
Allah akbar. Akramakumullah.
So ìyẹn òun ni.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
Tó bá tó wá ń dájọ́ láàrin àwọn èèyàn, dájọ́ dọ́gbadọ́gba, dájọ́ dáadáa.
Akramakumullah.
An tu'addul amana wa iza akhadtum.
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به.
Ọba wọn ẹ̀ kà á ní pé inna Allaha ni'ma ma ya'izukum bihi.
إن الله نعم ما يعظكم به.
Anakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ó tún lè wá lè kà bó ṣe kà yẹn.
إن الله نعم ما يعظكم به.
Inna Allaha ni'ma ya'izukum bihi. Méjèèjì ló lè lò.
إن الله كان سميعا بصيرا.
Akramakumullah.
Ìyẹn ni mo rí lára Imam Fulani.
Akramakumullah.
أكرمكم الله رضي الله تعالى عنه.
Wípé nǹkan tí wọ́n wá ṣe nígbà tó ń ṣe gbogbo kìíní tán, tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ máa wọ́n wá mo kéwú bẹ́ẹ̀ lára wọn pé èyí tí wọ́n wá ṣe yẹn, wọ́n tẹ̀lé àyà yẹn ni
Allahu akbar. Akramakumullah. Lára bí àwọn iṣẹ́ àṣegbẹ̀yìn.
lára bí iṣẹ́ àṣegbẹ̀yìn.
Allah.
So bàbá Imam kúrò lẹ́ni téèyàn máa pé ẹ̀ ńgbà tó fẹ́ kú ẹ wá ṣe tẹ̀lẹ́kínú la ilaha illallah fún. Iṣẹ́ wo ló ṣe?
Kàṣà.
Ọlọ́run jẹ́ kí iṣẹ́ rí kíkú káṣẹ́ rí máa. Tó bá ti ń ṣe tẹ́lẹ̀ ni, bó o bá ṣiṣẹ́ rí, nǹkan tó bá ń ṣe yẹn náà ni kú ó kà mọ́ ẹ lọ́wọ́.
Akramakumullah.
So ìyẹn ní tèmi lè fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà
Akramakumullah. Ó jẹ́ sí pé lára nǹkan tí ẹ fẹ́ jẹ́ ká mú níbi àwọn ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí àsìkò àtọjọ́ ìgbà fipamọ́ kéèyàn dá a padà sọ́dọ̀ ẹni tó ní lára iṣẹ́ ni.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
So tí a bá sì fẹ́ dájọ́, tí a bá wà lórí ipò kan, kó ṣe dáadáa ń bẹ̀.
bẹ́ẹ̀ni,
Lára ẹ̀kọ́.
má ti lọ
Anakumullah.
Hayyakumullah.
because kíní yìí ìgbà tó bá gbà wá lé nìyí torí tribute gidi la fẹ́ ṣe, òun la fẹ́ ṣe fún
Full tribute. Akramakumullah.
Bàbá Imam radiyallahu ta'ala anhu.
bàbá imam. Àwọn kan sọ pé wọ́n gbé fọ́tò kalẹ̀, àwọn èèyàn wá ń sáyìn, wọ́n ń kọ nǹkan síbẹ̀, òmùgọ̀ nìyẹn. Ẹni tó ń sọ yẹn pé ṣe àrí pé kèfèrí ni wọ́n. Níbi táyé lajú dé yìí, ṣérù yẹn ò sínú kéèyàn nǹkan tí wọ́n lè ṣe ni.
Ọ̀nà wo ló fi tako ẹ̀sìn?
Ọ̀nà wo ló fi tako ẹ̀sìn?
Kí ló bọ́nú ẹ̀? Ẹnìkankan ò bọ fọ́tò bàbá Imam.
Wọ́n bọ́ fọ́tò,
Allah, anakumullah.
Wọn ò fẹ́rí balẹ̀ fún fọ́tò.
wọ́n forí balẹ̀ fún fọ́tò.
Gbogbo èèyàn kọ́ ni ó sì láǹfààní àti gbé máìkì dání tí ó ṣe wá sí. Ihun tó bá máa ń pa bàbá yìí kọ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni kó kọ́ kalẹ̀.
Kalẹ̀.
So ihun tí wọ́n ń ṣe ní wàásù náà dédé rẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni
Lẹ́yìn náà àkọọ́lẹ̀ pé lágbájá náà wá nínú tí wọ́n nínú àkọọ́lẹ̀ nù.
Ká máa wọn tá a dúpẹ́ fún lẹ́yìn ìṣẹ̀lẹ̀.
Akramakumullah.
Rẹ́kọ́ọ̀dù nù.
rẹ́kọ̀dù nìyẹn.
Àtúntì mú ẹ̀kọ́ mi ń bẹ̀.
So ìyẹn bẹ́ẹ̀, mo wá wò pé gbogbo kinní tí ó tá à ń rí ta sọ yìí, táwọn èèyàn ń sọ, táwọn èèyàn ṣe tí ò dáa, ṣé wọn retí pé àwọn òkú ni?
Anakumullah sá.
Kí ni kí mùsùlùmí ẹgbẹ́ ẹ kú kó o máa dunnú? Sọ yẹn fáyé pé súnà ànábì rí ẹni ó rí àwọn kèfèrí tó kú ó ń rẹ́rìn.
Kèfèrí.
Bẹ́ẹ̀ ni, àbí ànábì wa kódà ẹni tó tiẹ̀ jẹ́ mùnẹ́fìkì tó gbópọn
Akramakumullah sá.
tí nífàkù ẹ̀ ní agbára, Abdullahi ibn Ubay ibn Salul,
Zaimul munafiqin.
ńgbà tó kú, ọmọ ẹ̀ dẹ̀ jẹ́ ọmọ nínú àwọn sàábé tó ṣe Islam ẹ̀ dáadáa.
Akramakumullah sá.
Ó wá sáré wá bá ànábì pé bàbá òun kú, kánàbì lọ kó wá bá òun kírun sí lára. Òun mọ̀ pé mùnàfìkì ni, àmọ́ kánàbì tiẹ̀ kírun sí lára kó lè rà foríjìn.
Ó lè ra foríjì.
Ànábì ò máa rẹ́rìn ìpè àmọ́ ti rẹ́yìn ẹ̀ náà,
Kò sì fọ́mọ ní ṣe yẹ̀yẹ́.
kò sì fọ́mọ yẹn ṣe yẹ̀yẹ́ pé sótán bàbá ẹ̀ kú, kò fi ṣe yẹ̀yẹ́.
Allahu akbar.
Ànábì ti fẹ́ dìde lọ, káyà tó sọ̀kalẹ̀ pé la takum ala qabri ahadin mata minhum mata abada
Qabri ahadin minhum abadan.
Wala tusalli ala qabri.
wala tusalli alayhim.
Wala tusalli alayhi.
Má dúró síbi kábàárí wọn, la tusalli alayhim, má ṣàdúrà fún.
Wala taqum alayhi. Wala taqum. Wala tusalli ala ahadin.
Wala tusalli ala ahadin minhum mata abada.
Ìwọ ò mọ àwọn kèfèrí, àwọn mùnáfìkì, àwa la mọ̀ wọ́n.
Allah.
Àmẹ́ni tó bá kú nínú wọn tó bá gbọ́,
La tusalli ala ahadin minhum mata abada.
má kírun sí lára, má kírun sí lára,
Wala taqum ala qabrihi.
má dúró síbi sàárè ẹ̀.
Innahum kafaru billahi wa rasulihi wa matu wa hum fasiqun.
Wọ́n torí fásìkì ló pè wọ́n,
Allah.
Wala tu'jibuka amwaluhum wa auladuhum.
fásìkì. Má jẹ́ kí owó wọn àti ọmọ tí wọ́n bá bí má jẹ́ ó jọ ẹ́ lójú.
Innama yuridu Allahu an yu'adhibahum biha fid dunya.
Ọlọ́run fẹ́ fìyà jẹ wọ́n lórí nǹkan tí wọ́n ní yẹn ni.
Wa tazhaqa anfusuhum wa hum kafirun.
Ó ní Kí ni mo bá rí bẹ́ẹ̀?
Ànábì ti fẹ́ dìde.
Kán má pẹ̀rẹ̀ wá.
Ànábì ti fẹ́ dìde láyà bá sọ̀kalẹ̀
So láyà bá sọ̀kalẹ̀ níbi àánú tí ó máa rẹ́rìn-ín pé oh yes.
níbi àánú.
Àti níbi kí ẹ̀mí èèyàn jọ̀yàn lójú.
Bẹ́ẹ̀ ni, òun la máa ń sọ pé humanity first
Akramakumullah.
Akramakumullah.
kó o tó consider religion.
Allah.
So bó ṣe rí tí wọ́n tàwa ara wọn ṣe, ìwọ náà tó kì í ṣe tó wá gba wájú ò rẹ́rìn, òun ṣe bí ìgbà tínú ẹ bàjẹ́, inú ẹ sì ń dùn.
Allahu akbar.
Ẹ́
Akramakumullah.
ká wá bi ẹ́ léèrè kí kálukú mẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Akramakumullah.
Akramakumullah.
Ṣé ó tún máa ṣerú ẹ̀ ni?
Ah ah.
Ìgbà wo ló fẹ́ ṣe é dà?
Kàṣà.
Ṣé nǹkan tí kú ó ka mọ́wọ́ náà lọ́wọ́ ni?
Allahu akbar.
Ó ń dùn pé o fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyà. Ayé nìyẹn, ìwọ nìyẹn, múra máa ṣe lọ.
Ayé ni.
Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyà. Ayé nìyẹn, ìwọ nìyẹn, ó sì máa ṣe lọ.
Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń kírun,
Akramakumullah.
ẹni tí ń kírun.
Allahu akbar.
Tí ń kí Ọlọ́run.
Tí ń kí Ọlọ́run.
Àhán, àti kí Ọlọ́run nìkan Ọlọ́run fẹ́ràn.
Anakumullah.
Wọ́n bá tún wí pé Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń kírun, àfẹni tí ń bù kí bàbá Fátímà, àtúnfẹ́ni tí ń ṣàánú ọmọ Ádámà, ṣáwọn ni òrèrè jẹ bó
Allah. Adama.
Ìjẹ́ bó dàlá ìra.
dàlà.
Ayé nìyẹn.
Ìwọ nìyẹn kó sì máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn, múra máa ṣe lọ. Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹ́ni tí ń kírun. Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹ́ni tí ń kírun. Àfẹ́ni tó tún bù kí bàbá Fátímà. Àtúnfẹ́ni tí ń ṣàánú ọmọ Ádámà. Sòun ní ọ̀rẹ́ rẹ̀ jẹ́ bọ́dà láhìrá.
Ìyá ń kú.
Aya ń kú, ẹ̀gbọ́n ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀. Àbúrò ń kú, ará ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀.
Ẹ̀gbọ́n náà.
Ṣọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń kírun, àfẹni tí ń bù kí bàbá Fátímà, àtúnfẹ́ni tí tún ṣàánú ọmọ Ádámà, ṣáwọn ni òrèrè jẹ bó dàlà.
Akramakumullah.
Sàwọn ní ọ̀rẹ́ rẹ̀ jẹ́ bọ́dà láhìrá. Sàwọn ní ọ̀rẹ́ rẹ̀ jẹ́ bọ́dà láhìrá. Allahu akbar.
Yeah.
Akramakumullah.
Ọ̀ nìyẹn. Àwa wò pé àwọn nǹkan tá à ń sọ yìí,
Náà.
bí ẹnìkan ò bá mọ kọ̀rọ̀ rẹ̀ tó ń fi kọ̀rọ̀ yẹn pamọ́, ṣé o lè fi pamọ́ síwájú Ọlọ́run?
Allah.
Ò ń bà tàwọn èèyàn jẹ́,
Kàṣà.
ó wá bọ́ta, àlàáfíà là ń ṣe fún yín o.
Kàṣà.
Wọ́n á ń pè wọ́n náà pé ẹni àlàáfíà ni, ẹni àlàáfíà ni, ó sì ń bà tàwọn èèyàn jẹ́ ní lábẹ́lẹ̀.
Akramakumullah. Àṣà burú yìí dó borí.
Ṣé wàá rò pé o lè dọ́jì bẹ́ẹ̀ fọlọ́run?
Allahu akbar.
Ọlọ́run ó yan gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀,
Kàṣà.
yóò yan gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi pamọ́, tó fi ń pamọ́ fáwọn èèyàn, kán máa pè é léèyàn rẹ̀, kán máa pè é. Ọlọ́run ò ṣe tán.
Yamiz Allahu al-khabitha min at-tayyib.
Ọlọ́run yóò yọ dáadáa kúrò nínú àìdá, yóò yọ shaft kúrò nínú ojúlówó.
Akramakumullah.
Lójú wa báyìí la lè gbogbo ẹ lè dàrú, àmọ́ lójú Ọlọ́run kò dàrú o,
Kàṣà.
kò dàrú. Lójú Ọlọ́run kò dàrú, àmọ́ lójú èèyàn ó lè dàrú. Ó tiẹ̀ máa ń dàrú ni. Ẹnìkan ń sọ fún mi, Nígbà kan gbogbo ìgbà a ní kí ló dé tọ́lọ́run ò jẹ́ ká máa rínú yìí. Ẹ pé bàbá ti jókòó tì mí kó kí n máa wo inú ẹ kí n máa gbé eléyìí ò dá o, ẹ jẹ́ ń sá fún.
Allahu Akbar. Imú níkà ni.
Imú níkà ni.
Kò yẹ já gbóòórùn àṣebí.
So kò ká ṣe bí tí kò ti rí báyìí a ṣe bí ni. Mo ní ayé ò ní dùn.
Allahu Akbar. Ayé ò ní dùn.
A kò ní dùn. Èsì tí mo fún nítọ́ nìyẹn. Òun náà wà bí ó ń wò mí o.
Irú wọn yẹn nísìnyí wọ́n ti kó sínú la yumli liz-zalim, yóò máa ṣe lọ, yóò rò pé wọn rí òun ni, àmọ́ Ọlọ́run rí.
Bẹ́ẹ̀ni.
Hatta idha akhadhahu lam yuflit.
Lam yuflitu. Tọ́lọ́run bá ti gba mú báyìí gbọ́m, kò lè bọ́, kò lè bọ́.
Akhadha azizun muqtadir.
Ọwọ́ ọlọ́pàá ayé ló lè bọ́. Ó lè dọ́jì fún kó máa há síbi kan, kó máa rí mu, kó máa bribe wọn, kó máa bàjẹ́, kó máa ba ayé jẹ́ lọ. But lọ́dọ̀ Ọlọ́run, màláìkà wo ló fẹ́ bribe? Àbí ta ló
Ta ló mọ̀ rí ń bẹ̀?
wàláì kéèyàn ṣe dáadáa.
Allahu Akbar.
N tó ti rí, tó ti torí ẹ̀ ń kírun nìyẹn. N tó ti torí ẹ̀ ń gbààwẹ̀ nìyẹn.
Allahu Akbar.
N tó torí ẹ̀ ń yọ zaka nìyẹn.
Akramakumullah.
Yọ zaka bàtà ẹni tàwọn kan jẹ́. Ó yá ẹ máa bú wọn. Blogger.
Ọlọ háyà àwọn blogger.
Ọlọ háyà àwọn blogger. Ó yá ẹ máa bú wọn, ẹ máa ṣe, ẹ máa bà wọn lórúkọ jẹ́.
Allahu Akbar.
Tó bá bá yàn lórúkọ jẹ́, tọ́lọ́run ò bá bàjẹ́ ńkọ́.
Èèyàn máa dàbọ̀ ọlọ́mọ tó.
Ah. So lójú àwọn èèyàn kó wá já sí pé owó yẹn làwọn èèyàn ń wá ni wọ́n fẹ́ gbà. Kan ti rẹ́dí iṣẹ́ kíṣẹ́ tó bá fẹ́ bẹ̀ wọ́n, kán gbaṣẹ́ yẹn, kán ṣe, káwọn ṣáà ti rówó. Ṣé tó bá fún wọn tí wọ́n bá ṣe inú hisabu ta ni wọ́n kọ́ sí?
Allahu Akbar.
Oh.
Anakumullah.
Ẹni tó rán wọn ń ṣẹ́ ni.
Ad-dalu ala al-khair.
Àdálù ala al-khairi kafa'ilihi.
Fa'ilu gani.
So káàfù yẹn gan tí ẹ fẹ́ fi pé ó wà fa'iluhu.
Naam.
Ìwọ ló ṣe, òun náà ó jẹ gbèsè, yóò gbẹ̀san.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ó wàá gbẹ̀san.
Allahu Akbar.
Owó tiẹ̀ yẹn, owó nǹkan tó ń rán nìyẹn. Ó dẹ̀ fẹ́ kọ́ máa sọ pé ìwọ ló náwó jù sójú ọ̀nà Ọlọ́run, ìwọ ló ràn wọ́n lọ́wọ́ níbi mọ́ṣáláṣí, ìwọ ló ṣe kínní. Ọlọ́run ó béèrè wípé owó tó níyẹn, min aina iktasabahu.
La tazulu qadama abdin yawmal qiyamati hatta yus'ala an arba'in.
Tí ó wá dijọ́ àlùkìyámà kó tó kọjá, wọ́n béèrè nǹkan mẹ́rin lọ́wọ́ ẹ̀.
An umrihi fima afnahu.
Ìgbésí ayé tó lò, ọjọ́ ayé tó ta fún ẹ, lórí kí ló ná ọjọ́ ayé yẹn sí.
An ilmihi fima amila bihi.
Ókè onímọ̀, àwa dòkítọ́rà rè, àwa pòfẹ́sọ̀ rè, àwa PhD nìyí, àwa kínní nìyí,
Emeritus gan tó wà. Bẹ́ẹ̀.
Emeritus àbí gbogbo nǹkan tó mẹ́rí kókó sínú ẹ̀. Ìmọ̀ tá a fún ẹ yẹn kí ló fi ṣe?
Wa an malihi aina iktasabahu wa fima anfaqahu.
Owó tó ní níbo o ti rí? Àkọ́kọ́ nìyẹn lára owó yẹn.
Wa fima anfaqahu.
Orí kí ló ń ná lé lórí?
Allahu Akbar.
Wa an jismihi fima ablahu.
Ara ẹ tó gbó, kí ló gbó?
Gbogbo ẹ̀gzáàmù yẹn gbọ́dọ̀ pàṣẹ.
Ah, yóò kọjá ń bẹ̀.
La ilaha illallah.
Tó bá ní pé òótọ́ ló fún mi lówó, òótọ́ ló fún mi ní mímọ̀, mo dẹ̀ ná, mo fi kọ́ àwọn èèyàn báyìí, mo fi kọ́ wọn báyìí, mo fi kọ́ wọn báyìí. Wọ́n wà ní pé kazabta, lóòótọ́ ló ní mímọ̀ tó fi ṣe kinní fún wọn, àmọ́ irọ́ ló pa. Ó ná bẹ́ẹ̀ yẹn, ó ná mímọ̀ yẹn torí kan lè sọ pé Fulanun alimun
Allahu akbar.
waqad qila.
Kàṣà.
Wọ́n lè sọ pé alágbájá òun ló nímọ̀ yẹn jù. Wọ́n ti wá wí bẹ́ẹ̀.
Kàṣà.
Ládàá yẹn ó ti gbà. Khalas.
Káì.
Oh.
Anakumullah. Èyí tó yẹ kó wá rí rìsọ́ọ̀tì lọ́dọ̀ Ọlọ́run, ó ti rí rìsọ́ọ̀tì látayé.
Bẹ́ẹ̀ ni.
Kàṣà.
Owó tá a fún ẹ nígbà tó bá bí ẹ ń bolo ti rí ń bolo kíní báyìí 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 báyìí, á ní kí ló fi ṣe? Á ní bẹ́ẹ̀ ni, òun náà sójú ọ̀nà Ọlọ́run ni, òun kọ́ ilé mọ́ṣáláṣí báyìí, òun kọ́ kíní báyìí, ẹ̀ lágbájá báyìí. Á ní kàzábùtà, òpùrọ́ ni ẹ́. Ó ná bẹ́ẹ̀ yẹn kán lè sọ pé fulanun zu seriyun, pé lágbájá yìí á ẹni tó ní owó ni, ó sì ná sójú ọ̀nà tọlọ́hun.
Zumali. Akramakumullah. Anakumullah.
Lójú àwọn yẹn ló ti ná sójú ọ̀nà tọlọ́hun. Ọlọ́run máa ń pè òpùrọ́ ni o.
Allahu akbar.
Wọ́n ti wí bẹ́ẹ̀.
Qad qila.
Kọ̀díkìlà wọ́n ti sọ yẹn. So bẹ́ẹ̀ náà ni lágbájá yá ọ̀rọ̀ ẹ̀sìn ló ń ṣe kíní sí, wọ́n máa ń pè ìbẹ̀rù súnà. Àwọn èèyàn bẹ̀rù ẹ pé bẹ̀rù súnà ibi tó ti ń ṣe irọ́ kiri tó ti wọ́n ti wí. Kọ̀díkìlà.
Akramakumullah.
سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: أول الناس يقضى فيه يوم القيامة ثلاثة.
Àkọ́kọ́ àwọn èèyàn mẹ́ta wà tá a béèrè lọ́dọ̀ wọn, tá a kọ́kọ́ fi ìdájọ́ tá a dájọ́ fún wọn.
رجل
Ẹnìkan
استشهد
ó jagun títí títí
فأتي به فعرفه الله نعمة فعرفها.
wọ́n bá pa. Ọlọ́run wá fi ìdẹ̀ra tó yẹ kó gbà ó fi hàn, fa àrọ́fà ó wá mọ̀.
Akramakumullah.
فقال:
Ọlọ́run wá sọ pé
ما عملت فيها؟
kí n ló ṣe léyìí sí?
قال: قاتلت في سبيلك حتى استشهدت.
Yóò máa sọ pé mo jagun sójú ọ̀nà Ọlọ́run ní títí tán fi pa òun.
فقال: كذبت،
Ọlọ́run á sọ pé òpùrọ́ ni ẹ́.
إنما أردت أن يقال فلان جريء وقد قيل.
Èyí tó fẹ́, nǹkan tó ń fẹ́ ni pé kán sọ pé ìjayà súnà àkọ́dìkìlà, wọ́n sì ti sọ bẹ́ẹ̀.
فأمر به فصحب على وجهه حتى ألقي في النار.
Bí wọ́n ṣe gbájú ẹ̀ kọ inú nánu ni.
ورجل
Ọkùnrin kan ẹlẹ́ẹ̀kejì
تعلم العلم وعلمه وقرأ القرآن
ó kọ́ mímọ̀, ó fi kọ́ àwọn èèyàn, ó má Alukurani kà,
فأتي به فعرفه نعمه فعرفها.
àwọn amúdé. Ọlọ́run bá fi hàn pé àwọn ẹni tó bá má Alukurani o, tó mọ mímọ́ o, tó ṣe kínní, nǹkan tá a fún lẹ́san rè, òun náà wàá
Allahu akbar.
قال:
mọ gbogbo ẹ̀san yẹn bẹ́ẹ̀.
فما عملت فيها؟
Ọlọ́run tún wá bí pé ó dáa, ó ti rí, ó ti mọ gbogbo ẹ̀, kí ló fi ṣe?
قال: تعلمت العلم
Yóò wá ní òun kọ́ mímọ̀,
وعلمته وقرأت فيك القرآن.
mo tún kọ́ àwọn èèyàn, torí tiẹ̀ mo ṣe kàlùkùránì.
قال: كذبت،
Lọ́lọ́run wá sọ pé àwọn òpùrọ́ ni ẹ́.
ولكنك تعلمت العلم ليقال عالم،
Ó kọ́ mímọ̀ nítorí kán lè sọ pé onímọ̀ ni ẹ́.
وقرأت القرآن ليقال هو قارئ فقد قيل.
Ó ka Alukurani kí wọ́n lè sọ pé ó má Alukurani ká, wọ́n sì ti sọ bẹ́ẹ̀.
فأمر به فصحب على وجهه إلى النار.
Wọ́n bá gba ojú ẹ̀ wọn mọ́lẹ̀ mọ́ gbogbo ẹ̀, wọ́n bá mú wọnú náà.
ورجل آتاه الله من أنواع المال
Ẹlẹ́ẹ̀kẹta, oríṣiríṣi owó ló ní, bó ti ní dọ́là ló ní pound sterling, ló ní euro, ló ní gbogbo ẹ̀,
فأتي به فعرفه نعمه فعرفها.
ó ní náírà. Ó wá ṣe gbogbo ẹ̀ táwọn èèyàn ti yìn ín tán ti rí pé òun ló ṣe kinní báyìí. Ẹni tó bá ṣe irú nǹkan báyìí, irú nǹkan báyìí ló yẹ kó ní lóyún ládàá lẹ́sàn-án.
Akramakumullah.
فقال: ما عملت فيها؟
Ọlọ́run wá bí pé kí ló fi owó yìí ṣe?
قال: ما تركت من شيء يجب أن ينفق فيه إلا أنفقت فيه لك.
Ọlọ́run wá ní yóò wá fèsì fọlọ́run yìí pé mo rá àwọn tó ń jà ní, mo fowó ìparí ìjà,
Akramakumullah.
mo rá àwọn fracas, mo ná lórí wọn.
Mo rá wọn tí wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, mo kọ́ fún wọn. Mo rá wọn tí wọ́n fẹ́ kọ́lé kíwú, mo kọ́ fún wọn. Yóò sọ bẹ́ẹ̀.
Faqala kazabta.
Lọ́lọ́run bá dáhùn pé òpùrọ́ ni ẹ́.
Irọ́ ló pa.
Irọ́ ló ń pa.
Innama aradta an yuqala fulanu jawadun.
Ẹni tó ń fẹ́ ni pé kán sọ pé lágbájá ó lè náwó.
Faqad qila.
Wọ́n sì ti sọ bẹ́ẹ̀.
Kàṣà.
Fa amara bihi fasahiba ala wajhihi hatta ulqiya fin nari.
Ọ̀rọ̀ wọn bá gba lójú mọ́lẹ̀ gbogbo ẹ̀ mọ́, wọ́n bá jù síná.
Sallallahu alayhi wa sallam.
Èmi kọ́ mọ̀ ń sọ eléyìí.
Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ ànábì ni.
Ọ̀rọ̀ ànábì ni. Ọ̀rọ̀ tí wọ́n gan tí kálukú ó mú wá sí ń bẹ̀ ni.
Ní kálukú ó jókòó.
Bẹ́ẹ̀ ni. Kí ló ń fowó ṣe? O lè kó èèyàn 100 lọ Mọ́kà. Ìyẹn kọ́ lọ́lọ́run fẹ́ lò ó.
Allahu Akbar.
Àwọn aráàlú ẹ̀, àwọn tó súnmọ́ ẹ̀, àwọn tó jọ̀rẹ́ ẹ̀, oore mélòó ló ṣe fún wọn?
Allahu Akbar.
Akramakum.
Oh.
Hayyakum Allah.
Ìlú ẹ̀, orú owó tó fi ń kọ́ mọ́ṣáláṣí, tó fi ń ṣe kínní, mélòó ló ṣe sílùú ẹ̀? Àáfàá ìlú ẹ̀ mélòó ló help? Àáfàá ìlú ẹ̀ mélòó ló ràn lọ́wọ́? Owó tó ń ná kiri, tó ń kọ́ mọ́ṣáláṣí fún yàn, ẹni tó ń kọ́ mọ́ṣáláṣí fún torí kìtì ẹ̀ ló ṣe ń kọ́. Ṣé ẹni tí ó máa bú àwọn àáfàá, tí ó máa takò wọ́n, tí ó sí kútúbà tán tó lè ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ àfẹ́bú, tí ó bu ọba àlú ẹ̀. Ṣé yẹn ń tò lórí mímbàrí?
Lórí mímbàrí.
Ṣé kútúbà nìyẹn?
Tí ò sáyà Kùránì, tí ò
Kò sí àyà Kùránì, kò sádìsì.
Akramakumullah.
والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون.
Bá ń tún ké.
Allahu Akbar.
والذين اتخذوا مسجدا ضرارا.
Àwọn tí wọ́n lọ mú mọ́ṣáláṣí ìnira, mọ́ṣáláṣí ìnira, mọ́ṣáláṣí ọ̀tẹ̀,
وكفرا
àti ṣe kèfèrí,
وتفريقا بين المؤمنين
àti divide and rule láàrin àwọn mùmìnì.
Allah.
وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
Àti ìfi mọ́ṣáláṣí yẹn ṣe mọ́ṣáláṣí ọ̀tẹ̀ láti fi dógò tí pé ta lẹni tó fẹ́ bá Ọlọ́run jà, tó fẹ́ bójíṣẹ́ Ọlọ́run jà.
الله أكبر. ولا يحلفن إن أردنا إلا الحسنى.
Bẹ́ẹ̀ sì ni ẹni tó gbé mọ́ṣáláṣí yìí kalẹ̀ yóò máa búra ní pé inna aradna illa al-husna, dáadáa la fẹ́ ṣe.
والله يشهد إنهم لكاذبون.
Ọlọ́run sì mọ̀ pé òpùrọ́ ni wọ́n, irọ́ ni wọ́n ń pa.
Allahu Akbar.
لا تقم فيه أبدا.
Irú mọ́ṣáláṣí bẹ́ẹ̀ má dúró bá wọn kírun bẹ́ẹ̀ láì.
لمسجد أسس على التقوى.
Irú mọ́ṣáláṣí tó lè dúró kírun bẹ́ẹ̀ òun ni mọ́ṣáláṣí tó já sí pé masjidun.